إن الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. اللهم بلغ تحاياك وصلواتك إلى حضرة الرسول الكريم وعلى آله وصحبته والتابعين لهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
صلى الله عليه وسلم. Àmín.
Kí Ọlọ́run Ọba.
Alhamdulillah.
A fi àtàrà kíkí Ọlọ́run Ọba, a fi tọrọ ìkẹ́ ìgẹ̀ fọláyé lọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Lára Ọlọ́run tá a kì í àti ìkẹ́ ìgẹ̀ tá a tọrọ fún aláyé lọ́run Ànábì wa Muhammad yìí, a kí gbogbo àwọn tí Ọlọ́run Ọba kí agbègbè kíkí wa lórí ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
Shehu, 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 wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
A kí gbogbo àwọn àìmọ̀ náà bẹ́ẹ̀ látọ̀rí bàbá Ìmáàmù àgbà, bàbá Ìmáàmù Màlẹ́, bàbá Ìmáàmù Gàmbàrí, bàbá Jánásì àti gbogbo àwọn khulafa pátápátá, torí bàbá Mudirul Markaz, Khalifatul Adabiyya. Mo kí àfáwa Mawlana Sheikh Abdul Ghani ala hazihi al-a'mal at-tayyiba. Ẹ ti wà lẹ́nu iṣẹ́ tẹ́ ń ṣe yìí lọ́jọ́ tó ti pẹ́, tí gbogbo wa náà sì ń wòye yín, tá à ń kan sára sí yín, tá à ń appreciate yín, tó ń tí gbogbo àwọn challenges tẹ́ kò lójú ọ̀nà dáwà yìí, you still remain firm and steadfast. Ọlọ́run mọ́sá wọlé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó mọ́sá bá wa kún yín. Iléeṣẹ́ SPS FM, ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọdé owó. Àwọn tí wọ́n gba Ọlọ́run láàyè, tí wọ́n gba irú iṣẹ́ tá à ń ṣe yìí, tí wọ́n gbà láàyè, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san. Gẹ́gẹ́ bí àkókò n tí topic tí ẹ fún wa, òun náà ni yawm al-jaiza, yawm al-eid, yawm al-jaiza, wa maza taquluhu al-malaika linnas aw lis-sa'imin. Ààwẹ̀, ká kọ́kọ́ ṣàlàyé ààwẹ̀ ní perspective tá a máa link ẹ̀ mọ́ topic tẹ́ fún wa yìí. Ààwẹ̀, ètò Ọlọ́run ni tí Ọlọ́run ọba ti fi kalẹ̀ tipẹ́ kánábì wa Muhammad tó dé, torí wípé ìgbàgbọ́ àwọn oníkéwú, àwọn ẹlẹ́sìn náà ni wípé ṣẹ̀ríà Islam ó ti wà látàrí ànábì Adam ni. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátá, min ladun Ibrahim wa Musa wa Isa, àti àwọn tó ti ṣíwájú lọ, min Nuh wa Yaqub wa Asbat, gbogbo àwọn adákọ̀ inú gbogbo àwọn ànábì tó ti lọ, Islam náà ni wọ́n ń jẹ́. So Islam kan náà ló lànábì gbé wá. So Islam ń jẹ́ muqbilan li shara'i. So àwọn ṣẹ̀ríà tó ti wá, tó ti wá, tó ti wá, wọ́n ń wá partly partly ni, juz'iyya ni wọ́n wá. Islam ló wá, Ọlọ́run fi pé, Ọlọ́run sọ pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. So Ọlọ́run sọ pé níbòmíì, ó ní gbogbo àwọn tẹ́ lọ, ìyàtọ̀ tó wà láàárín gbogbo àwọn tí wọ́n ṣíwájú yẹn pẹ̀lú àwa Ànábì wa Muhammad, Ọlọ́run ní likullin ja'alna minhum shir'atan wa minhajan. Ṣẹ̀ríà àwọn ló yàtọ̀, òfin ta fún wọn, òfin ta fún Musa. So àwọn ibìkan yàtọ̀, ó yàtọ̀ síta Ànábì wa Muhammad. Láfi máa ń lo kọ́ídà pé shar'u man qablana lọ́dọ̀ àwọn oníṣẹ̀ríà, shar'u man qablana laysa shar'un lana. So shar'u títí Islam ó yàtọ̀. Tá bá wọnú ṣẹ̀ríà Islam, ààwẹ̀ ó yàtọ̀, ààwẹ̀ ti wà tipẹ́. Ẹ rí wípé nínú ọ̀rọ̀ Mariam, ó ní sumtu inni sumtu lirrahman walan ukallima al-yawma insiyan. Ó ní òun gbààwẹ̀ fún Ọlọ́run. Irú ìran àwẹ̀ wo ni? Ìran àwẹ̀ wípé òun ò ní bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, ìran àwẹ̀ ni. So generally, ìran àwẹ̀ ká ṣe ìmsáàkù ni. Ṣé wàá rí nínú ìran ìbáàdà láyé, àwẹ̀ ló le jù mẹ́, nítorí wípé tá bá fẹ́ ka àwọn ìbáàdà, ẹ rí wípé àkọ́kọ́ ìbáàdà, àwọn ìbáàdà tó fìlíyà wà, àwọn ìbáàdà tó kòlíyà wà. So àwọn ìbáàdà tó jásí wípé Ọ̀rọ̀ ni, ó ní ṣe pẹ̀lú àkídà. Àwọn ìbádà yẹn wọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ìbádà kan wà tó já sí wípé ìbádàtul fi'liyya, ó ní ṣe pẹ̀lú iṣẹ́, ó ní ṣe pẹ̀lú body, tó wá relate mọ́ spiritualism, tó relate mọ́ ẹ̀mí. Òun náà ni àwẹ̀. Àwẹ̀ tẹ́ wá rí ẹ̀rí pa Ànábì wa Muhammad nígbà tí ó ń sọ̀rọ̀ Ọlọ́run lórí àwẹ̀, ìpè Ọlọ́run ní wípé as-sawmu li wa ana ajzi bihi, èmi mo ní àwẹ̀, èmi mo ní àwẹ̀, wa ana ajzi bihi. So gbogbo nǹkan tá a fi ń sin Ọlọ́run ọba púpọ̀ nínú ẹ̀ ní ká kírun, nínú ẹ̀ ní ká ṣe sàárà, nínú ẹ̀ ní ká ṣe àdáyá. Gbogbo àwọn eléyìí là ń pè ní kùrọ̀bàt. Àmọ́ eléyìí tó ní agbára tó já sí wípé ó ní ṣe pẹ̀lú ara, ó ní ṣe pẹ̀lú ìbá ẹ̀mí jà púpọ̀, òun náà ní àwẹ̀. Nítorí wípé àsìkò tá a bá ń gbàwẹ̀, gbogbo ohun tí ń bẹ lára ní fat ní ó mọ burn. Nítorí lọ́dọ̀ àwọn ní science, wọ́n gbà wípé tí èèyàn bá ń gbàwẹ̀, èèyàn wọ stage kan. Tó bá ti téèyàn bá ti wọ stage yẹn, system ara yóò lọ sí gbogbo ibi tí ọ̀rá bá wà lára, yóò mú ọ̀rá yẹn, yóò yí padà, yóò sọ di carbohydrate. Gbogbo nǹkan yìí ó ní ṣe pẹ̀lú ara ló fi já sí wípé téèyàn bá ń gbàwẹ̀, èèyàn ó máa rù.
Lẹ́fi ní as-sawmu dawal insaniya min du'fi nafsil bashariyya.
As-sawmu yuqawwi al-hayawiyya wa yuhayyinuha lil-hurriyya. Sumu sumu tushifa dunya
mimma fiha.
Àwẹ̀ bó ṣe rí nu, ó ní ṣe pẹ̀lú body and soul, because ṣe rí tí èèyàn bá ń gbàwẹ̀, ó yára àtàṣìyàn mọ́ Ọlọ́run ọba. Tẹ́lẹ̀ yẹn bá jókòó, téèyàn ń fa tẹ̀sùbà, ọ̀nà súnmọ́ Ọlọ́run kan ni. Àmọ́ kéèyàn máa fi ebi panú, ó ní ṣe pẹ̀lú ẹ̀mí, ó ní ṣe pẹ̀lú jásà, ó ní ṣe pé kéèyàn máa control mindset yẹn, ó ní ṣe pẹ̀lú kéèyàn máa control spirit yẹn. Ẹ rí wípé ó ní an-nafsu katiful, àfààní búrúdà ló sọ bẹ́ẹ̀, ó ní an-nafsu katiful in tuhmiluhu shabba ala hubbu rida wa in taftimuhu yanfatim.
An-nafsu katiful in tuhmiluhu shabba ala hubbi rida wa in taftimuhu yanfatimi.
So discipline ní discipline tó ní agbára, bí ìrun náà ṣe jẹ́ discipline. Ṣe mọ̀ mental discipline, mental and spiritual discipline ní irun. Inna salata tanha anil fahsha'i wal munkar. Bẹ́ẹ̀ náà wá ní àwẹ̀. Àsìkò tá a bá ń gbàwẹ̀, ìyẹn discipline ní ara yẹn pẹ̀lú jíjẹ, pẹ̀lú àwọn nǹkan kan téèyàn jìnnà sí. Kíní yìí ó bá bàrà lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
ó bá àwọn Yahudi wípé wọ́n máa ń gbàwẹ̀, ó bá àwọn Nasara wípé wọ́n máa ń gbàwẹ̀. Èyí tá Ànábì wa Muhammad náà ní ẹja máa gbà á bí àwọn Yahudi náà ṣe ń gbà èrò sọ́wọ́n Aṣúra àti Tàṣúra. Gbogbo àwọn nǹkan yìí, kò sí ẹ̀sìn kan tó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run tí wọn kì í gbàwẹ̀.
So àwọn Yahudi tán jẹ́ Júù.
Àwọn Yahudi Wọ́n láwẹ̀ tiwọn.
Wọ́n láwẹ̀.
Àwọn Nasara, àwọn náà ìgbà tá à ń gba Ìgbà tá à ń gba Ramadan yìí làwọn náà ń gba tiwọn tí wọ́n ń pè ní Lent.
Christian, àwọn náà láwẹ̀ tiwọn. Bọ́ sí déédéé.
But ìyàtọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé àwọn tí wọ́n wà flexible.
Lọ́nà wò?
Flexible tó yẹ pé kò ké wọn ò mú wọn ní ọ̀ranyàn, tiwa ọ̀ranyàn ni.
Olúwa fi ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
Ẹ̀rí ìyún ni kùtìbà yẹn, gbogbo láti mọ̀ yí pé àyà yẹn wá fún Ó wá ní àṣẹ.
Àṣẹ ni. Pé téèyàn bá ti gbà á, yóò jìyà.
Tọ́ níta wa gbọ́dọ̀ mọ̀ ní wípé Ọlọ́run ọba ń sọ fún wa wípé gbogbo ẹni tó bá gbààwẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ kan nínú iṣẹ́ rẹ̀, gbogbo tó bá jẹ́ iṣẹ́ rẹ̀, gbogbo tí Ọlọ́run bá pa wá láṣẹ pé ká ṣe, tá a bá ti ṣe, á gba jazā'u ta'a.
Ẹ̀san pa
Ẹ̀san wípé àtẹ̀lé tọlọ́run. Èyí ó wù nínú òfin tí Ọlọ́run bá gbé wá, tá a bá ti tẹ̀lé, wa qada rabbuka, gbogbo àwọn òfin tó pọ̀ bẹ́ẹ̀ tó pọ̀ bẹ́ẹ̀ Àṣẹ Ọlọ́run ni, tó o bá ti ṣe, Ọlọ́run fún ara rẹ̀ yóò sọ fún ọ wípé ẹ̀san ń bẹ.
Tó bá ti jẹ́ pé àṣẹ ni.
So, dédé ẹ̀san yìí, Ọlọ́run ọba ló mọ mìkìdáàrú ẹ̀, àmọ́ àwọn àfáà wọ́n fẹnu kò wípé mìkìdáàrú siam ó tóbi púpọ̀, òdiwọ̀n ẹ̀san tọ́lọ́run fẹ́ sẹ́yìn nínú ṣáàrù Ramadan, tó yẹ pé ṣáàrù mubarak ni, nínú leila tó wà mẹ́ tó ń jẹ́ leila mubaraka, tó ń jẹ́ Laylatul Qadr.
Allahu Akbar.
Gbogbo àwọn nǹkan yìí, ó ti jẹ́ kí oṣù yẹn àti tá a fẹ́ ṣe lóṣù yẹn, ó ti sọ ọ́ di títóbi.
Allahu Akbar. Ó mìíràn pé bá a ṣe febi panú ìyá àfebi panú lásán.
Àfẹ́bí panú lásán.
Ẹ̀san kan bẹ lọ́dọ̀
Ẹ̀san kan bẹ, nítorí wípé nǹkan tá ń gbé, nǹkan tí wọ́n òfin tá ń gbé wá yẹn, òun náà wúwo, ètò wípé Ọlọ́run ní ilé Laylatul Qadr, tatanazzalu al-malaika war-ruh fiha bi'izni rabbihim min kulli amrin, salamun hiya hatta matla'il fajr.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
Ẹ rí, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn màláìkà, gbogbo iṣẹ́ dáadáa tá a bá ń ṣe, àwọn màláìkà ni wọ́n ń ṣèṣirò rẹ̀, àwọn ni wọ́n fáìlì wa, àwọn ni wọ́n gbé lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n á ní gbogbo ìgbà tí èèyàn bá ti gbààwẹ̀, wọ́n ní nínú oṣù Ramadan, bá a ṣe gbà yìí
Bá a ti gbà á tá a títí tá a fi wá gbà débi pé tó ọdún à ń sọdún.
Wọ́n ní innal malaikata al-kiram tatlubu min Allahi sitra zunub wa mahwiha.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Àdìsí yìí, Rawahu al-imam Ahmad an Abi Hurairata radiyallahu anhu, wípé bí èèyàn bá ti gbààwẹ̀, tastakfir lahum al-malaika hatta yuftiru.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní àwọn màláìka wọ́n tún máa ṣe kínú, wọ́n máa bá wa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run
Allahu Akbar.
títí táàfi
Títí tá a fi túnu.
Táàfi túnú.
Ìyẹn ni pé látàárọ̀ tí yẹn bá ti jẹ sàárì tí ń gbààwẹ̀, àwọn màláíkà ọmọ bá tọrọ títí tásìkò ìsinú yóò fi ṣe kíni, yóò fi tó.
Wọ́n máa bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Àwẹ̀ tá tún wá wí, ó ní psychological benefit tí ń jẹ́ alfawaid an-nafsaniyya, ó tún ní fawaid ar-ruhiyya, ó tún ní fawaid as-sihhiyya. Àmọ́ èyí tí gẹ́gẹ́ bí eléyìí, kẹ́ fi lè understand eléyìí tó relate mọ́ topic.
Pé èrè wo làwọn aláwẹ̀ jẹ?
Èrè wo ni wọ́n jẹ?
Ìyẹn ni pé spiritually wọ́n ti jèrè.
Spiritually Wọ́n jèrè. Ṣẹ́rí spiritually ni òun náà ni wípé hisabu wọn ó ti lékún.
Wọ́n ti ní commission lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n ti ní Commission, àti wípé gbogbo àsìkò Ramadan, gbogbo ẹni tí ó bá gbààwẹ̀, man sama Ramadan imanan waqtisaban gufira lahu Allah gufira lahu ma taqaddama min zambihi wa ma ta'akhkhara.
Allahu Akbar.
Gbogbo ẹni tó bá gbààwẹ̀, tó gbà á pẹ̀lú imani, tó dẹ̀ gbà á pẹ̀lú gbìyànjú wípé mo fẹ́ gba èrè lọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ jèrè,
Pé nínú àwẹ̀ yóò gbogbo ìranù tèmi ṣe ní ṣe mọ́.
Ó gbé kalẹ̀, wọ́n foríjìn ma taqaddama min zambihi wa ma ta'akhkhara. Nínú àwọn àkọsílẹ̀ dáa túrí, wọ́n ní òǹtọ̀hún yóò dà gẹ́gẹ́ bí ọmọ tuntun. Bó bá ti gba àwẹ̀ tán, kódà àwọn àfáà wọ́n máa ń ṣàpèjúwe wípé aláwẹ̀ ó dà gẹ́gẹ́ bí ẹyẹlé funfun tí wọ́n tú kalẹ̀. Tí ẹyẹlé yìí tó bá fò, tí ò bá fara yílẹ̀, àwọn fẹ́dà rẹ̀ yóò mọ́. Àmọ́ tó bá ti di wípé bó ṣe bọ́ọ̀lẹ̀ báyìí, ó lọ bọ́ sínú ẹrọ̀fọ̀ àbó bọ́ sínú ìdọ̀tí, yóò tún fi ara kó bó ṣe mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, yóò tún fara kó ìdọ̀tí. Ló fi já sí wípé nínú àǹfààní tá a máa rí ń bẹ̀ spiritually ni wípé a mọ̀ téèyàn bá sì ti mọ̀, èèyàn ò rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run ní kíákíá. Nítorí wípé àdìsí jẹ́ ká mọ̀ wípé nínú nǹkan tí máa kọ dí àdúrà gbígbà, ẹ̀ṣẹ̀, àṣìṣe. Àsìkò téèyàn bá wá súnmọ́ Ọlọ́run ọba dáadáa, gẹ́gẹ́ bí àdìsí tá a máa ń ké padà ń bẹ kéékèèké tá a ń bẹnu àwọn Arba'una Nawawi, ẹ rí wípé Ànábì Muhammad sọ wípé ẹnìkan o, Ń pariwo, ń wọ́n sọ pé ya Rabb, ya Rabb, ń kíbò sí. Wa mashrabuhu haramun, ń tí mu haram, haram ni. Wa mat'amuhu haramun, ń tí ń jẹ haram ni. Wa guziya bi haram.
Wa malbasuhu.
Wa malbasuhu haramun.
Haram.
Ẹni tó ń wọ̀ náà haram ni.
Haram ni.
Anni wa guziya bi haramin.
Haram.
Ànábì ní anni yustajabu lahu. So ìtumọ̀ rẹ̀ ní pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe.
Wa an sahiril manhiyat.
Ẹ̀hẹ́n, wa an sa'il manhiyat. Gbogbo ntọ́lọ́ wọn bá kọ̀, èèyàn fi oúnjẹ lẹ̀, èèyàn fi mímú lẹ̀. Gbogbo ntọ́lọ́ wa kọ̀ fún yàn gẹ́gẹ́ bí ṣìnà, gẹ́gẹ́ bí àbòsí, gẹ́gẹ́ bí.
Wọ́n jẹ́ oyé wa pé yàmù lè já ìsàbí ìgbà tọmọ lọ yunifásitì tó ṣe exam tán, ọjọ́ tó fẹ́ ṣe convocation, pé kọ́ wá gbà nǹkan. Ẹ tún wá jẹ́ oyé wa pé lè sọ ìmì fara àtàní fara àtún ìndà fitiri wà fara àtún ìndà ìkọ́ ìrọ́bì, kílẹ̀ ń wí kò yé wa.
Yóò dà fún yín. Ṣe rí jáìzà, gẹ́gẹ́ bá a ṣe mọ̀, òun ni ntẹ̀yàn máa kò lẹ́yìn àwọn ìgbìyànjú kan tó ti síwájú.
Bóyá result àbí certificate.
Gẹ́gẹ́ bí Reward.
reward.
Ṣe àwọn ẹgbẹ́ èèyàn lè dá reward gbà, ó kẹ́lẹ́ pick reward láyé níbì kan láláì ṣe wípé àwọn èèyàn rí nǹkan kan tó ṣe tó wà successful ní lórí. So ẹni tọ́lọ́run bá yàn wá yàn dá fún wípé ó rí àwẹ̀ Ramadan náà gbà
gẹ́gẹ́ bọ́lọ́.
Gẹ́gẹ́ bọ́lọ̀, gẹ́gẹ́ bí òfin.
Ó kírun.
Ẹ̀rí àwọn bàbá wa láyé ìjọ wọn mọ̀ dá níwájú àwọn ẹni ẹgbàwẹ̀ bí òfin kẹbẹ̀rú Olúwa, ẹgbàwẹ̀ bí òfin kẹbẹ̀rú Olúwa, ẹ̀yẹ fọtí sínú mọ́, ẹ̀yẹ jẹ haramu, ẹgbàwẹ̀ bí òfin kẹbẹ̀rú Olúwa.
Ẹgbàwẹ̀ bí òfin kábẹ̀rù Olúwa, kágbàwẹ̀ bí òfin kábẹ̀rù Olúwa, káyé fọtí sínú mọ́ ká má jẹ haramu, kágbàwẹ̀ bí òfin kábẹ̀rù Olúwa.
Ìdáwì ẹ̀san ọ̀dọ̀ Ọlọ́run ọba tó já sí wípé èèyàn ó máa gbà látàyé lálùkìyàmà.
Torí a gbọ́dọ̀ fojú sùn kankan pé wàhálà yìí pọ̀. Kájísàrì iṣẹ́ ni, tẹ̀síìrì tẹ́ ń ṣe fún wa wàhálà ni, wáàsí alẹ́ kò bérédé, àwọn tí ń dáná gbogbo ní síwá àti sàrì.
Kódà Kódà àwọn obìnrin tí wọ́n ń ṣe fìtínà, wọn tọ́ba tó ṣe gbogbo, tọ́ba dáná tán, wọ́n jí sáàrì, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan yìí pátápátá, gbogbo ẹ̀ ló ní láàdá.
Wọ́n tún lọ jà pé tó ẹlòmíì ò tún lọ tán táwọn ọmọ jẹ ní sínú.
Gbogbo ẹ̀ ló ní láàdá.
Àwọn tí ń wá náwó ńkọ́, wọ́n sponsor ètò wa. Àtàwọn tí ń ṣe ìtọ́rù. Gbogbo wọn náà náwó.
Bẹ́ẹ̀ni, ṣé gbogbo àwọn nǹkan yìí ó lọ pẹ̀lú àwẹ̀ ni, torí bó bá ti ń dé, báwẹ̀ bá ṣe ń dé, full package ní àwẹ̀, full package tó já sí wípé àlùwá kùrọ̀bàt, gbogbo nǹkan tá a fi ń súnmọ́ Ọlọ́run ọba, òun ní máa ń tẹ̀lé Ramadan dé.
Kílẹ̀ san gbogbo àwa wàhálà
Nínú ẹ̀ láwọn, nínú ẹ̀ ní tilawatul Qur'an, nínú ẹ̀ ní ká máa lọ gbọ́ wá sí, nínú ẹ̀ ní ká máa ṣe tafsir, ní iṣẹ́ pọ̀ ní tá à ń ṣe ń bẹ̀. Ṣé ní bàbá wa ṣe gbogbo ṣe yìí, tá a bá wá fẹ́ ṣe yídì, yídì wa dà gẹ́gẹ́ bí yawmul jaza fi dunya.
Ìdúnni àpé ìjọ tá a bá fẹ́ gbẹ̀san.
Wa huwa yawmul farah.
Ọjọ́ ìdùnnú.
Yawmul farah wípé ah, iṣẹ́ tí mo ṣe fọ́gbọ̀n ọjọ́, ẹ jẹ́ kí n celebrate ara mi.
Pé kí èèyàn fẹ́ ṣe convocation, kó wá pé family pé ẹ tẹ̀lé mi ká lọ, a fẹ́ gba reward.
Exactly. Ṣe rí àwọn kankan gbàtà wà ní Al-Azhar University, gbogbo àwọn classmate mi wọ́n mọ̀ mí, wọ́n sì mọ̀ capacity mi. So, inú nǹkan tí èmi máa ń ṣe, èmi ò ìbá máa sọ, àmọ́ mo lè sọ Láti fi kọ́ ẹ̀kọ́.
láti fi kọ́ wa lẹ́kọ̀ọ́.
Èmi máa ń sábà gbàwẹ̀ púpọ̀. Ṣé wàá rí àwẹ̀ yìí tí mo bá gbà, tó bá tó fatira tí n bá ṣe iftar tó jẹ́ iftar am, ìyẹn máa wá ṣe nǹkan kan fúnra mi, ń wàá celebrate ẹ̀ fún ẹ̀mí ara mi. Báwo mo ṣe máa ń celebrate ẹ̀? Ń lọ sí the best restaurant.
Ah, sure.
The best restaurant, ń wàá order fún the best Food.
food.
Eléyìí ń jẹ́ compensation fún ẹ̀mí. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run compensate àwa náà bizalika al-eid, wípé ẹ dunnú, kul bi fadlillahi wa bi rahmatihi wa bizalika falyafrahu wa khayrun mimma yajma'un.
قل بفضل الله وبرحمته وبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Ìgbọ́lọ̀ wọn tẹ̀ yọ̀ǹda fún wa. Wípé Ọlọ́run tẹ̀ yọ̀ǹda fún wa.
Wípé àgbà gẹ́gẹ́ bó ti yẹ.
Àgbà bó ṣe yẹ.
A bẹ̀rẹ̀ lé ní èjì ẹ̀ta, Ajẹsàrì asínú àti ẹ̀wùpá.
Oore ni o, oore ni o. Ṣe mọ̀ wípé ìtẹ́ yóò fi mọ̀ lóore rè? Ṣe mọ̀ wípé àwọn kan wà tá a jọ bẹ̀rẹ̀, tá a jọ parí ẹ̀? Ọlọ́run bá wa kẹ́ afáwa Sheikh Jamaluddin Yahya Murtado Agodi.
Agodi, àmín, àmín ya Rabbi.
A jọ bẹ̀rẹ̀ ni.
Àjọ bẹ̀rẹ̀ ni.
Wọ́n sì ṣe Laylatul Qadr. Gbogbo iṣẹ́ téèyàn máa ń ṣe ní inú ààwẹ̀ ni wọ́n ṣe. Wọ́n lọ, wọ́n ṣe wáàsí, wọ́n ṣe tafsir, wọ́n ṣe gbogbo ohun tí èèyàn máa ń ṣe téèyàn fi ń súnmọ́ Ọlọ́run. Ó wá kújọ́ kan síjọ́ méjì tá a fi ṣe yídì, lẹ́lẹ́rú bá gba ẹrú ẹ̀.
Wẹ́rẹ́ ẹ̀ lọ.
Ṣe rí i pé jazawu tiwọn yẹn ó dọ̀dọ̀ Ọlọ́run.
Ó dọ̀dọ̀ Ọlọ́run, torí pé wọn ò rí sàtífíkẹ́ẹ̀tì gbà níjọ́ yídì, wọn ò rọ́dún.
Wọn rí fáríwù ṣe. Àwọn tọ́lọ́run wá ní a lọ sí yídì.
Ayọ̀ méjì ní tiwa.
Ayọ̀ méjì.
Òkè lànà fífi ní lè sọ ìmì fara àtà fara àtún ìndà fitiri yìí wà fara àtún ìndà àlùkò ìrọ́bì yìí.
Fara àtà
Òkè lẹ́fi nígbà tẹ sínú lẹ́ẹ̀kan, ìdùnnú kan ní sínú pé àsìkò tá jẹun ti tó, ẹgbẹ́ oúnjẹ mi wá.
Bẹ́ẹ̀ ni. Ẹgbẹ́ oúnjẹ wa. Ṣe rí, ẹ̀jẹ̀ ń parí lẹ́rìí kan táwa ní Cairo, àwọn ará àwọn Lárúbáwá, ìwà tó ń bẹ lọ́wọ́ wọn, Ọlọ́run kò yànda fún wa Nàìjíríà. Àwọn olówó wa, wọ́n ń try o, àwọn wọn ti try tó. Gbogbo àdúgbò kọ̀ọ̀kan ni wọ́n máa ń gbé kíní oúnjẹ sí. Tẹ́ ẹ wọbẹ̀, ẹ jókòó, ẹ mọ̀, ẹ jẹun, ó gbóúnjẹ fún yín.
Serve yourself.
Serve yourself. Kódà àwọn big restaurant tí wà tó yẹ pé àwọn olówó yẹn, wọ́n á ti sanwó fún àwọn restaurant yẹn pé èèyàn 50, èèyàn 100, tó bá ti tó àsìkò sínú, yóò kàn wọ restaurant ni, wọ́n sì gbóúnjẹ fún un. Ṣé wá rí tá a bá wá wà níbẹ̀, àwọn alárúbáwá wọ́n sì lo, wọ́n ní ojo àwẹ̀.
Ojú ebi.
Ojo ebi. So tẹ́bá wá rí, tọ́ba wá ní aago 5 àbí nǹkan náà sì máa ń sínú lọ́dọ̀ tiwọn. Wọ́n wá kíní káwá táwọn ń pè ní èṣù, búrẹ́dì pẹlẹbẹ báyìí, wọ́n gbé kalẹ̀ báyìí. Gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń jẹ, balance diet, ó wà lọ́dọ̀ tiwọn, wọ́n ti kó gbogbo ẹ̀ kalẹ̀. Yóò máa wá béèrè lọ́wọ́ rẹ̀, sáà kam, aago mélòó?
Sáà káwọn. Kí lago wí?
Ẹ kí lago wí? Tó bá ní aago 5, yóò mú búrẹ́dì wọn báyìí, yóò gbọ́n padà, yóò gbọ́n báyìí, yóò tún fi kalẹ̀ padà.
Ó gbé tí ó jẹ síwájú ní wọ́n á wò lójú.
Tó bá tó yá, yóò tún sáà kam.
Sáà kam.
Ah, ó ti béèrè lẹ́ẹ̀kan ṣẹ́gẹ́ ni. So tó bá wá sínú tán, ẹ wàá rí ìyàtọ̀ níbi ìdùnnú tí ẹ rí lára rẹ̀ wípé òun máa ṣe àbájá ìní.
Àtúntì bọ́m̀bì tó Àkó àbájá yìí.
Àkó àbájá ìní, kátó wá ní àkó àbájá gbogbo Ramadan. Inú ìdùnnú ni kó wa wá wà báyìí, inú ayọ̀ la wà báyìí, inú ọdún la wà báyìí. Ọdún yìí sì wà ń ta dé ní, ó wà lọ́la, kọ́lá tó wà lọ́tùnla, nítorí wípé ó wọ́ tiẹ̀ wàhálà téèyàn ṣe fún 30 ọjọ́ àbí ó dín kan, ó wọ́ ti wípé ká celebrate wípé Ọlọ́run ọba ó gbà wá láàyè rẹ̀, torí Ọlọ́run ọba sọ wípé ẹni tó Ọlọ́run bá gbà láàyè, faman shahida minkumu shahra falyasum. Ẹni tó Ọlọ́run bá gbà láàyè rẹ̀, Ọlọ́run bá gbà wá láàyè rẹ̀, ṣàmì pé oore kan ni. So ẹni tó Ọlọ́run bá dẹ̀ fún láàyè láti ṣe nǹkan kan tó jẹ́ ìjọsìn fún Ọlọ́run ọba, kó mọ̀ wípé Ọlọ́run ọba ò ní lọ ẹ̀san rẹ̀, kò ní lọ láàyè. Àjásí pé gbogbo àwa tọ́lọ́run yànda fún, àkó oríire, àkó ayọ̀,
Àkó ọdún.
Àkó ọdún.
Àkó ìyèdún.
Àkó ìyèdún.
Àṣeyísàmọ́dún.
So Eid méjì náà nísìnyí bẹ́ẹ̀, Eid al-Adha wa Eid al-Fitr. Eléyìí dá ń pè ní Eid yìí, Eid Fitr, eléyìí wípé àgbààwẹ̀, àtúnú àwẹ̀.
Àtúnú àwẹ̀ òun lélẹ́yìí.
Méjì náà ni.
Ìlú adìyà ní tọdún
Tọdún tí wọ́n ń pè ní ọdún iléyá. So Àmín, àmín.
Ọlọ́run kò jọ ọba wa láyé. Ẹ jẹ́ ká fi àsìkò yìí síjú òpó lẹ̀ torí àwọn èèyàn tí ń wo pé àwọn fẹ́ bá bàbá wa là lórí sọ̀rọ̀. 07031501256. Kí ni ìpalẹ̀mọ́ yín lẹ́yìn àwẹ̀? Òun ni a ti gbọ́ yẹn, a ti gbà àwẹ̀, a ti ṣe ilẹ̀ látòlè kádìrì. Wa alaikum salam wa rahmatullahi. Orúkọ àti bí tẹ́ ẹ ti ń pè. Tó kí ni ìpalẹ̀mọ́ yín lẹ́yìn àwẹ̀ nígbà tá a ti ń ṣe bá a ti ń ṣe dáadáa nú àwẹ̀ yìí? Alhamdulillah. Àmín, àmín.